نعم، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلوات الله وسلامه عليه وعلى آله وصحبه ومن انتهج نهجه إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba tí ó ṣe ní ìrọ̀rùn fún wa láti pàdé ní ayé alálùbáríkà yìí, ọ̀kan nínú àwọn ilé Ọlọ́run Ọba lórí ilẹ̀. Atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Kí Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kí ó máa bá òjíṣẹ́ náà àtàwọn ará ilé rẹ̀ àti àwọn ọ̀rẹ́ rẹ̀ àti àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n tẹ̀lé ìlànà rẹ̀ títí di ọjọ́ ìgbẹ́ndé alqiyama. Kí Ọlọ́run Ọba kí ó má ṣàì káwa kún wa. Lẹ́yìn náà, bí idhnillahi ta'ala, ní ìjókòó tí ò ní, a ó fi tírà al-Arba'in an-Nawawiyya tì sí ẹ̀gbẹ́ kan nítorí àti tara wa jí nípa àwọn ohun tí a ti mọ̀ tẹ́lẹ̀ tó ní láti ṣe pẹ̀lú àwọn ọjọ́ tí a wà nínú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí àti pípàtàkì àwọn ọjọ́ wọ̀nyí. Nítorí eléyìí, a ó máa sọ̀rọ̀ nípa pàtàkì ọjọ́ 10 ìbẹ̀rẹ̀ oṣù Dhul-Hijjah àti àwọn ẹ̀kọ́ tí mùsùlùmí ní láti mójútó lásìkò tí a bá ń sọdún. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam, èyí tí Ọlọ́run Ọba tí ó rán nítorí kí ó lè jẹ́ ìkẹ́ fún gbogbo àgbáńlá ayé. Kò sí nǹkan kan tí ó jẹ́ oore àyàfi kó jẹ́ sí pé òjíṣẹ́ yìí ó tọ́ka wa lọ sí ìdí rẹ̀. Kò sì sí nǹkan kan tó ṣẹ́kù láburú àyàfi kó jẹ́ sí pé ó ti kì wá nílọ̀ nípa rẹ̀. Eléyìí ló fà á tí àwọn olùmọ̀ tí wọ́n fi máa ń kìlọ̀ fún wa nípa mímá ṣe tí ò sí nínú ẹ̀sìn pẹ̀lú orúkọ ẹ̀sìn. Ẹ̀rí ń sìn tí tá bá dé fìlà, kò sẹ́ni kankan tó ní authority àti challenge ẹlòmíì pé ìwọ ṣe dé fìlà pupa, àbí ìwọ ṣe dé dúdú, àbí ìwọ ṣe gẹ̀ tiẹ̀ sí apá ọ̀tún, kí ló dé tí wọ́n gẹ̀ tiẹ̀ sápá àlàáfíà? Torí gbogbo àwọn eléyìí wọn kì í ṣe kíni, wọn kì í ṣẹ̀sìn. Èèyàn bá gẹ̀ síwájú, kò bá gẹ̀ sẹ́yìn, kò bá gẹ̀ sọ́tún, àbí kó gẹ̀ sápá àlàáfíà, bó bá ti wù kó gẹ̀. Ṣùgbọ́n ẹ̀sìn oníkálukú ò lè ṣe ní bó bá ṣe wù ú. Torí pé tíyẹn bá gẹ̀ fìlà rẹ̀ sí apá àlàáfíà, tó bá ní èyí ṣe tó gẹ̀ síbí, yóò ní bó ṣe wù òun nù, nítorí pé fìlà ni. Ṣùgbọ́n ẹ̀sìn, èèyàn lè ṣẹ̀sìn ní bó ṣe wù yàn. Èèyàn gbọ́dọ̀ ṣẹ̀sìn ní bó ṣe wù ọba tó dá wa, tó jẹ́ sí pé òun ló lẹ́sìn. Ẹ̀sìn tọ́lọ́run ni, bó bá sì ṣe wù Ọlọ́run, òun náà la ṣe ṣe. Ìyẹn ni pé bọ́lọ́run ṣe sọ ẹ̀sìn yẹn kalẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. So nǹkan kan ò lè jẹ́ ṣíṣe pẹ̀lú orúkọ ẹ̀sìn kí nǹkan yẹn sì máa jẹ́ oore àyàfi kó jẹ́ sí pé àndé Muhammad sallallahu alayhi wa sallam ó ti tọ́ka wá sí. Bákan náà, gbogbo tí ń jẹ́ aburú pátá, òjíṣẹ́ Ọlọ́run ọba kò fi ilẹ̀ àfi kó tọ́ka wá sí. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run fi ṣe Ọ̀pọ̀lọpọ̀ okùnfà oore fún àlùmọ̀ yìí. Wọ́n ní nígbà tó ṣe ńlá Muhammad sallam tí ó wo àwọn tí wọ́n síwájú wa nínú àwọn àlùmọ̀, ẹ̀rí ẹlòmíín lo 1,000 ọdún láyé, arẹni tó lò jù bẹ́ẹ̀ lọ, arẹni tó lo 2,000, arẹni tó lo 500, 7, 8, bẹ́ẹ̀ ni wọ́n lò. Ṣùgbọ́n àlùmọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, a'maruhum, òun náà ní láàrin 60 sí 70 ni, díẹ̀ nínú wọn ni ó tayọ bẹ́ẹ̀. Wọ́n lànà níbi sàṣẹ́lẹ̀ wa tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba pé ìrí Ọlọ́run, àwọn àlùmọ̀ mi, ẹ̀mí wọn ogun tó tàwọn àlùmọ̀ tó síwájú wọn. Bóòlù àlùmọ̀ tèmi náà ó ṣe ríru oore táwọn àlùmọ̀ tí wọ́n síwájú, ẹni tó fọ 500 ọdún tó fi sin lọ́hùn, a lè fi wé ẹni tí ó fi 40 ọdún tàbí ó fẹ́ súnmọ́ 100, a lè fi wéra wọn. Wọ́n ní Ọlọ́run ọba wa fi Laylatul Qadr, ó fi ta àlùmọ̀ yìí lọ́rẹ. Laylatul Qadr yìí wa khayrun min alfi shahr. Yẹ pé òru ọjọ́ kan ṣoṣo tọ́lọ́run bá fi yẹn ṣe kò ń gẹ́ pé ń bẹ nínú àwọn tí wọ́n ń jọ́sìn fọ́lọ́run lóru ọjọ́ kan ṣoṣo yẹn, yóò ní ládàá ẹni tó ti lo nǹkan bí 83 years. Ẹni tọ́lọ́run bá fi ṣe kò ń gẹ́ Laylatul Qadr àìmọye ọdún láyé, àwa máa ṣèṣirò 83 years yẹn times iye ọdún tọ́lọ́run ti fi ṣe kò ń gẹ́ Laylatul Qadr. Gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ náà ni láwọn Ọlọ́run ọba ṣe àdáyanrí àwọn àyè kan, àwọn àsìkò kan tó jẹ́ sí pé Ọlọ́run ọba ní kí àwọn àsìkò yẹn kí wọ́n jẹ́ àwọn àsìkò tí wọ́n ní ọlá, tí Ọlọ́run ọba ó ti máa pé àwọn ní'mà rẹ̀ lé wa lórí. Nínú ẹ̀ òun náà làwọn ọjọ́ tá a wà nínú wọn yìí, wọn làwọn olùmọ̀ ń pè ní afdalu ayyami dunya, àwọn ọjọ́ tí wọ́n fi ní ọlá jù nínú ọjọ́ gbogbo àgbáyé pátá. Àwọn olùmọ̀ ní kódà tó fi mọ́ àwọn ọjọ́ 10 gbẹ̀yìn Ramadan. Alimami Ibn Kathir ó wá sí òpinya láàrin ọ̀sán Dhul-Hijjah àti òru rẹ̀. Ó wá ní òru ọjọ́ 10 ẹ̀gbẹ̀yìn Ramadan ó lọ́lá ju òru ọjọ́ 10 Dhul-Hijjah lọ. Ìtọ́fà tí òru ọjọ́ 10 gbẹ̀yìn Ramadan fi lọ́lá ju òru ọjọ́ 10 Dhul-Hijjah lọ ni wípé Laylatul Qadr ń bẹ nínú ọ̀kan nínú àwọn òru 10 yẹn. Ṣùgbọ́n ní ọ̀sán, ní ojú ọjọ́, ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí, àwọn ni wọ́n fi ní ọlá jù, àwọn ni wọ́n fi ní ọlá ju gbogbo ọjọ́ míì lọ nínú sẹ̀mí wa. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ó ní ma min ayyamin al-amalu salih ahabbu fiha ila Allahi min hadhihi al-ayyam. Ó ní kò sí ọjọ́ náà tó jẹ́ sí pé iṣẹ́ dáadáa fi ní Ọlọ́run ọba fi nífẹ̀ẹ́ sí iṣẹ́ dáadáa jù lọ ju àwọn ọjọ́ yìí lọ. Ìyẹn ni pé ọjọ́ tọ́lọ́run ọba fi nífẹ̀ẹ́ sí iṣẹ́ dáadáa, kò sí ọjọ́ náà bí àwọn ọjọ́ 10 ìbẹ̀rẹ̀ ní Dhul-Hijjah yìí. Nínú ẹgbàá ọ̀rọ̀ mi, òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tó jíṣẹ́ Ọlọ́run ọba sọ̀rọ̀ nípa ọlá àti ipò tí àwọn ọjọ́ mẹ́wàá wọ̀nyí ní, wọ́n láwọn sàábé wá bi léèrè pé kódà kó Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí àwọn iṣẹ́ dáadáa nínú ọjọ́ yìí ju jihad lọ. Ìyẹn ni pé kódà bó jẹ́ sí pé sẹ́tì yẹn ṣe yẹn tó wá ṣe tó jẹ́ sí pé kìí ṣe inú ọjọ́ yìí ló bọ́ sí, tí iṣẹ́ yẹn wá jẹ́ jihad, sọlọ́run bá sì tún nífẹ̀ẹ́ sí iṣẹ́ tí kìí ṣe jihad tí wọ́n ṣe nínú ọjọ́ yìí ju jihad lọ. Òjíṣẹ́ ńlá Muhammad sallam ní sallam ó ní walal jihad, jihad gan téèyàn ṣe tí kìí ṣe inú ọjọ́ yìí ló bọ́ sí, inú àwọn ọjọ́ 10 yìí ni jihad náà bọ́ sí, jihad yẹn kò lọ́lá tó iṣẹ́ tí èèyàn ṣe nínú àwọn ọjọ́ 10 yìí. Òjíṣẹ́ Ọlọ́run bá ní àyàfi arákùnrin kan, kharaja bimalihi wa nafsihi wa lam yarji' min dhalika bi shay. Iṣẹ́ ẹyọ kan náà ni òun ló lè figagbága pẹ̀lú iṣẹ́ téèyàn ó ṣe nínú àwọn ọjọ́ 10 yìí. Iṣẹ́ ẹyọ kan yẹn òun ni iṣẹ́ tí arákùnrin kan ṣe, ẹni tí ó jáde pẹ̀lú ẹ̀mí rẹ̀ àti dúkìá rẹ̀ láti lọ jagun sójú ọ̀nà Ọlọ́run ọba. Ẹ̀mí ò padà, dúkìá náà ò sì padà.
Gbogbo ẹ̀ parun sójú ọ̀nà Ọlọ́run Ọba. Iṣẹ́ yìí nìkan náà ni a lè fi wé iṣẹ́ tí èèyàn ń ṣe nínú àwọn ọjọ́ mẹ́wàá wọ̀nyí. Eléyìí ló fà tó fi jẹ́ sí pé àwọn ẹni ìsíwájú rere, wọ́n á máa gba àwẹ̀ àwọn ọjọ́ yìí, wọ́n á máa gba àwẹ̀ gbogbo àwọn ọjọ́ wọ̀nyí. Ìdí tó bá táwọn ẹni ìsíwájú rere tí wọ́n fi máa ń gbé ọlá fún àwẹ̀ gbígbà nínú àwọn ọjọ́ yìí ni wípé nínú àwọn iṣẹ́ ìjọsìn, Ọlọ́run Ọba fúnra ara rẹ̀ ṣe àdáyanrí àwẹ̀. Ẹ rí i pé Ọlọ́run Ọba ní kò sí àwọn ọjọ́ kan tí òun fi nífẹ̀ẹ́ sí iṣẹ́ dáadáa gẹ́gẹ́ bí àwọn ọjọ́ yìí. Tọ́yì, àwọn ẹni ìsíwájú rere wá fẹ́ wo iṣẹ́ wo tún ni Ọlọ́run tún nífẹ̀ẹ́ sí nínú àwọn iṣẹ́, kódà gan bí ò jẹ́ nínú àwọn ọjọ́ yìí ni àwọn wàá ṣe nínú àwọn ọjọ́ tọ́lọ́run fi nífẹ̀ẹ́ sí iṣẹ́ dáadáa jùlọ, àwẹ̀ gbígbà. Torí pé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ó fún wa níro nínú ẹgbàá ọ̀rọ̀ látọ̀dọ̀ Ọlọ́run Ọba rẹ̀ wípé Ọlọ́run Ọba ọba àlekè ọlá sọ wípé gbogbo iṣẹ́ ọmọ anabi Ádámà tiẹ̀ ni, kullu amali ibni Ádámà lahu illa siyama fa innahu li. Ó láyà fà àwẹ̀ gbígbà nìkan. Ọlọ́run wa ní àwẹ̀ gbígbà yẹn wá fi tì sọ́dọ̀ ara rẹ̀, ó ní fa innahu li, ó ní àwẹ̀ tèmi Ọlọ́run ni, wa ana ajzi bi, èmi ni màá sì san aláwẹ̀ lẹ́san. Àwọn olùmọ́ni kí ló wà nínú àwẹ̀ tọ́lọ́run fi sàdáyanrí rẹ̀ tó fi tì sọ́dọ̀ ara rẹ̀? Wọ́n ní òun náà ní al-ikhlas. Torí pé téèyàn bá ń gbàwẹ̀, ẹ lè kó ẹ lè ṣe òpin yà láàrin ẹni tí ń gbàwẹ̀ àti ẹni tí ó gbà, torí pé wọ́n kọ sójú èèyàn pé eléyìí ń gbàwẹ̀, eléyìí ó gbàwẹ̀. So iṣẹ́ kan ni tó pamọ́ tó jẹ́ sí pé láàrin èèyàn àtọlọ́run ni níṣẹ́ náà wà. So àwọn ẹni síwájú rere, wọ́n á máa ṣe kíni? Wọ́n á máa gba àwẹ̀ àwọn ọjọ́ wọ̀nyí. Bákan náà, a fẹ́ kí a ṣe àwọn ọlọ́kan ọ̀jọ̀kan iṣẹ́ dáadáa nínú àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá wọ̀nyí. Sàárà ṣíṣe ni, ṣíṣe dáadáa sáwọn èèyàn ni, àwọn alásùnmọ́ wa tó jẹ́ sí pé ìlú kan náà la jọ wà, ṣùgbọ́n àyàfi ká pàdé ara wa lórí máṣíìnì nínú ọkọ̀, ká juwọ́ síra wa láwọ̀kan àti ìlọ kanlẹ̀kùn wọn rí pé salamu aleykum, kí wọ́n ní tánu lágbájá ni o, àmàrí yín lónìí, àníkáwá bẹ́ àláfíà yín wò ni. Kò sí tabadul ziyarat bí tó jẹ́ sí pé kì í ṣe ládàá kékeré ní bẹ fún yẹn, ń bẹ nú àwọn iṣẹ́ tó jẹ́ sí pé yẹn máa ń ṣe láti fi rí ojú rere Ọlọ́run Ọba. Gẹ́gẹ́ bó ṣe wá nú hadithi kan pé Ọlọ́run Ọba rán màláíkà sárakùnrin kankan pé ọmọ ìyá rẹ tó fẹ́ lọ kí yẹn, kí ló fà tó fi fẹ́ lọ kí? Ó nítorí pé òun nífẹ̀ẹ́ rẹ̀ nítorí tọ́lọ́run náà ni. Ọlọ́run ní kí wọ́n fún arákùnrin yẹn ní rò pé Ọlọ́run náà nífẹ̀ẹ́ tiẹ̀ náà nítorí iṣẹ́ o, iṣẹ́ pé àkàn lọ bẹ ọmọ ìyá kan o. Bákan náà, àwọn ọlọ́kan òjọ̀kan iṣẹ́ tá a lè ṣe tó jẹ́ sí pé yóò rí ládàá tó tóbi lọ́dọ̀ Ọlọ́run Ọba wọn pọ̀. Mélòó mélòó kì í ṣe dìgbà tá a bá lówó, tá a bá ní sàárà ṣíṣe kò má lórí owó ṣíṣe. Èèyàn máa fi ìjọmọlúwàbí rẹ̀ ṣe sàárà gẹ́gẹ́ bí Abu Damdam bó ṣe ṣe, àti gẹ́gẹ́ bí sahabi yẹn èyí tí Anabi Muhammad sallam sọ fún àwọn sahabi rẹ̀ pé kí wọ́n ṣe sàárà. Àwọn èèyàn ṣe sàárà, owó ní tí ó fi ṣe sàárà. Ó wá dùn wípé sọ pé àwọn sàábì òjíṣẹ́ Ọlọ́run ní ẹgbàá ọ̀rọ̀ kan, wọ́n ní àwọn ibi tí wọ́n nífẹ̀ẹ́ sí káwọn náà ná sójú ọ̀nà Ọlọ́run Ọba dé tí wọn bá lówó, wọ́n ní àwọn alọ́ máa ṣe iṣẹ́ aláàárù, kì í ṣe pé ebi ń pa wọn. Táwọn bá ṣiṣẹ́ aláàárù yẹn, owó tí táwọn bá rí ń bẹ, àwọn náà wàá fi kalẹ̀ pé alhamdulilah, àwọn náà rí nǹkan fi kalẹ̀ fi sabilillah. A máa dùn wọ́n pé bùkátà kan kó dé láti ṣiṣẹ́, láti náwó sójú ọ̀nà Ọlọ́run Ọba, àwọn ò rí nǹkan kan fi kalẹ̀, wọn ò ní rọrùn sùn. Wọ́n ní àwọn a máa bá a débi pé àwọn alọ́ máa ṣe iṣẹ́ aláàárù, kì í ṣe nítorí nǹkan kan, nítorí káwọn lè rí owó fi kalẹ̀, pé àwọn èèyàn ń fowó kalẹ̀ nítorí kẹ́sìn Ọlọ́run Ọba lè ní lọ síwájú, àwọn ò rí nǹkan kan fi kalẹ̀, àwọn a máa bá a débi àwọn. Wọ́n ní arákùnrin yìí lọ́tọ́ jíjẹ́ Ọlọ́run Ọba ní káwọn èèyàn ṣe sàárà, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ṣe sàárà. Wọ́n ní arákùnrin kò rí nǹkan kan fi kalẹ̀. Wọ́n nígbà tó wá padà lọ́lé, ó wá sọ fún Ọlọ́run Ọba nínú rìwáyà kan, nínú ìwáyà kan wọ́n ló sọ fún òjìṣẹ́ Ọlọ́run Ọba pé ó dẹ̀ mi ò ní nǹkan tí máa fi kalẹ̀ o, ṣùgbọ́n ìjọmọlúàbí mi, ìtumọ̀ ìjọmọlúàbí rẹ̀ ni pé inni tasaddaqtu bi irdi, òun ni pé gbogbo ẹnikẹ́ni tí a bá bọ́ sẹ́yìn rẹ̀, tá a dárúkọ rẹ̀, tá a sọ àìdáa kan nípa rẹ̀, àti fẹnu ba ìjọmọlúàbí rẹ̀, àti fẹnu àtẹ́ bà. Ẹnikẹ́ni tá a bọ́ sẹ́yìn rẹ̀, tá a bú, ẹnikẹ́ni tá a bọ́ sẹ́yìn rẹ̀, tá a sọ̀rọ̀ rẹ̀ láìda, tá a bókọ rẹ̀ jẹ́.
Àti fẹnu àtẹ́ ba ìjọmọlúàbí rẹ̀. Ó wá ní ìjọmọlúàbí tó òun fi ṣe sàárà fún gbogbo ẹni tó ti bú òun, gbogbo ẹni tó ti ṣàbòsí fóun, gbogbo ẹni tó ti sọ̀rọ̀ òun lẹ́yìn láìda, torí pé gbogbo àwọn ẹ̀wọ̀n yìí ẹ̀tọ́ ni tó jẹ́ sí pé lọ́pọ̀lọpọ̀ báyìí bìkítà pẹ̀lú wọn. Tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alqiyama, ń bẹ nínú àwọn nǹkan tí ó kó iṣẹ́ àwọn ọmọ ànábì Ádámà kó. Èyí ó ṣe iṣẹ́ tó pọ̀, ó kírun, ó gbààwẹ̀, ó yọ zaka, ó ṣiṣẹ́ hajj, ṣùgbọ́n qad shatama hadha, daraba hadha, safaka dama hadha. Torí pé tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alqiyama, àwọn tí yẹn sọ̀rọ̀ wọn láì dá yẹn, àwọn tí yẹn bá wọn jẹ́ yẹn, ló bá jẹ́ pé látàyé ló ti yẹ kí yẹn sọ pé dákun ṣàmójúkúrò fún mi. Torí pé tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alqiyama, ládàá èèyàn ni wọ́n fi san lẹ́san. Ó wá ní èmi ti fi tèmi ṣe sàárà fún gbogbo ẹni tó fi ẹnu àtẹ́ ba ìjọmọlúwàbí mi nínú kọ̀rọ̀ yàrá rẹ̀. Nínú rìwáyà mi, wọ́n nígbà tí ilẹ̀ mọ́ nínú àṣùbà, àníbà Hasan sọ pé ayna al-mutasaddiqu bi irdihi, talẹ́ni tí ó fi ìjọmọlúwàbí rẹ̀ ṣe sàárà lánàá? Wọ́n lọ àgàdà arákùnrin bá ní èmi ní èrè òjíṣẹ́ Ọlọ́run. Wọ́n lé òjíṣẹ́ Ọlọ́run wá sọ fún pé Ọlọ́run ní fún ọ nílò pé òun ti gba sàárà rẹ̀. Ẹ rí i pé àwọn tí wọ́n gbówó kalẹ̀, àwọn ń bẹ bayna al-khawfi war-raja ni, àwọn bẹ lábẹ́ rabbana taqabbal minna innaka anta samiul alim. Kò tí ì sí ìró kankan pé ẹ bá wa sọ fún wa pé ẹni tó gbé 1 million kalẹ̀ àti ẹni tó gbé 500,000 kalẹ̀ yẹn, Ọlọ́run ní ẹ sọ fún wa pé òun ti gbà. Torí pé ọ̀tọ̀ ni kíyẹn ṣe, ọ̀tọ̀ ni kọ́lọ́run gbà. Eléyìí bá ti jẹ́ pé àwọn ẹni ìsíwájú rere, wọn kì í jọra wọn lójú, bó tilẹ̀ wù kíjọsìn wọn kó tó, wọn ì jọra wọn lójú. Kì í ṣe bí àwọn àtàsìkò wa tí ó máa fọwọ́ sọ̀yà pé ibi tó ń sin lọ́hùn dé yìí, kódà gan wọn a máa sin lọ́hùn dé manzila haqiqa, tó yẹ pé tí wọ́n bá ti dé manzila yẹn, wọn ò ní sin lọ́hùn wọn. Kódà gan wọn a tún máa sọ pé, gẹ́gẹ́ bọ́ máa ìyá kan ṣe ń sọ fún mi ní Kaduna, ó ní wọn a máa sọ wípé àwọn tún Ọlọ́run jí àwọn ní gbèsè ládàá, kí àwọn tún ṣe kíni pé Ọlọ́run gẹ́ tún jí àwọn gbèsè, wọ́n làwọn ń bí Ọlọ́run báṣì. Subhanallah, subhanallah. Hal ata ala al-insani hinun min ad-dahri lam yakun shay'an madhkura wa ma qadaru Allaha haqqa qadari. Wọn ò gbé Ọlọ́run ọba sípò rẹ̀. Gbogbo ẹni tí máa ń wírú ọ̀rọ̀ báyìí jáde lẹ́nu, kò mọ wọn ara rẹ̀, kò sì mọ ipò Ọlọ́run, kò mọ títóbi Ọlọ́run rárá rárá. Òtísẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, wọn Nàìjíríà sí pé yàtọ̀ sí wípé kò ní sinmi látàárọ̀ dilẹ̀ sú lórí gbàǹjẹ́ sí Ọlọ́run, yóò tún dìde lóru láti kírun débi pé ẹsẹ̀ rẹ̀ a máa wú nítorí ìdúró tó pẹ́. Ẹsẹ̀ rẹ̀ a máa wú débi pé ẹsẹ̀ yẹn wá wú débi pé ẹsẹ̀ ní òtún wa máa sán, yóò máa là. Àyíṣà ní eré òjíṣẹ́ Ọlọ́run, kí ló dé tó ní ṣe sùúrù fẹ́mi ara rẹ̀, kò dín wàhálà yìí kù? Ṣé bọ́lá wọn bá ti sàmójú kúrò fún ọ nípa gbogbo ẹ̀ṣẹ̀ èyí tó síwájú àti èyí tó tí ì ṣe gan? Kí ló jíṣẹ́ Ọlọ́run bá wí? Subhanallah, abd, ẹrú nù. Ó ní afala akuna abdan shakura. Ìrẹ́ Àìṣà, ìrẹ́ náà ní ìsinmi ó mẹ́nu bà orí Ọlọ́run lórí mi, ìgbé Ọlọ́run bá ti ó ti sàmójúkúrò fún mi. Ọlọ́run tó bá sàmójúkúrò, tó sàdáyẹrí mi, tó sàmójúkúrò fún mi, tó ṣe ní ìmọ̀ tó lágbára fún mi, sí Ọlọ́run yẹn wà lẹ́tọ̀ọ́ sí kémi máa dúpẹ́ fún. Subhanallah. Mo gbà pé Ọlọ́run ti ṣe tó wí yẹn, ṣùgbọ́n sí sọ́lọ́run lẹ́tọ̀ọ́ sí kí n dúpẹ́ fún tó ṣe fún mi yẹn. Àwọn ẹni ìsíwájú rere, wọn kì í jọra wọn lójú. Tí wọn bá ṣe bó tilẹ̀ wù kíṣẹ́ náà pọ̀ tó, wọn tún máa rawọ́ ra ṣẹ̀ sọ́lá. Ẹ wo Nabiyullahi Ibrahim, ẹ wo Káàbà yìí tọ́lọ́wọ́ bá pa anabi rẹ̀ láṣẹ pé kó kọ́, tí ẹ sì pé ibẹ̀ ni à ń ṣe hajj lọ lónìí. Nígbà tó kọ́ tán, Ọlọ́run ló ní lọ kọ́, Ọlọ́run ló fi ibi tí ó kọ́ sí hàn. Nígbà tó tún kọ́ tán, tọ́lọ́run bá lóun ò gbà, ibo ló gbọ́ Ọlọ́run lọ? Kóòtù wo ló ní tó lè gbọ́ Ọlọ́run lọ pé òun ló ní, òun ló bẹ̀ mí sẹ́ mo ṣe tó lóun ò ní gbà? Ibo ló fẹ́, ta ló fẹ́ fẹjọ́ Ọlọ́run sùn? Nígbà tó wọn àtọmọ rẹ̀ kọ́ tán, rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim. Ṣùgbọ́n sahabi, ẹ̀wọ̀n tó fi ṣe sàrà, kò lówó, kò ní nǹkan kan, ṣùgbọ́n òun nítorí ìkíláàsù rẹ̀ àti ilé ìbàjẹ́ sí pé kì í ṣe pé ká gbóyàn kalẹ̀ gan, kì í ṣe ń lọ Ọlọ́run fẹ́ lò. Tó bá gbé kalẹ̀, bó tilẹ̀ wù kó pọ̀ tó, nítorí kí wọ́n lè sọ pé lágbájá òun lówó tiẹ̀ pọ̀ jù nínú àwọn tí wọ́n dá sí i, ìntọ̀hún ṣòfò kọ́lọ̀ kó sànù wa. Ìkíláàsù yẹn òun lọ́lọ́run fẹ́ lò, kódà kówó náà kéré. Ìkíláàsì kó jẹ́ sí pé nítorí ìtọ́lọ́run. Ọlọ́run ní kí wọ́n fún arákùnrin náà nírò wípé òun ti ṣe kíni, òun ti gba sàárà rẹ̀. Báyìí ni àwọn sàbí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, Wọ́n á máa ṣe kíni? Wọ́n á máa ṣe alápáǹtètè lọ sí di orí wa sari'u sari'u ila magfiratin min rabbikum wa jannatin arduha as-samawati wal ard. Wọ́n máa sáré nínú ìjókòó yìí láti ka hadithi dhahaba ahlu duthuri bil ujur. Àwọn tálákà, àwọn ni wọ́n lọ bójú sí Ọlọ́run ọba. Wọn ní àwọn olówó inú wa, kì í ṣe pé ṣe wọn pé ìṣesí táwa bára wa lónìí wọn ni pé a ní àwọn oríṣi èèyàn méjì: tálákà aláìní, olójú kòkòrò. Aláìní, olójú kòkòrò. Ọlọ́run fa aláìní tó lójú kòkòrò, ó fi ṣàdánwò fáwọn olówó. Ọlọ́run wá fi àwọn olówó tí wọ́n láhùn, ó fi ṣàdánwò fáláìní tó wọn náà lójú kòkòrò. Wàhálà wa di dọ́bù. Òun ò ní, ó sì lójú kòkòrò. Torí náà ní ló fàjẹ́ fi rí i pé ẹlòmíì kó tètè jí dé wájú géètì olówó kó tó jí jáde ńlé, ó rọ Ọlọ́run ojú kó lọ kírun àsùbá ní jàmáà lọ. Gẹ́gẹ́ bó ṣe yẹ sí pé ẹlòmíì kó jí jáde láàrin òru kó tó wá tò síwájú géètì rẹ̀, ó rọ Ọlọ́run ju kó dìde lóru kí tahajjud lọ. Yàtọ̀ sásìkò tiwọn, àwọn aláìní tí wọ́n láyọ̀ ọkàn, subhanallah, wọn ò ní ṣùgbọ́n wọ́n ní ayọ̀ ọkàn. Àtàwọn tí wọ́n ní tí wọ́n ṣe tẹ́ láti nà. Àsìkò kan wà ní Madina lábẹ́ dawla Islam tí yóò gbé zaka rẹ̀, yóò máa gbé sàrà rẹ̀ káàkiri pé òun wẹ́ni tí zaka tọ́ sí, táwọn yóò sọ pé èmi kò sí sínú wa lọ́wọ́ ẹlòmíì tí ò ní rẹ́ni gba Baitul Mal. Àmọ́ gbogbo alama hadithi arákùnrin tó lọ tó wọ mọ́sálásí, tó gbé owó tó gbé sí, torí arákùnrin kan tí ń kírun, tó gbé owó sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ìtumọ̀ pé ó gbówó sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni pé mo bùn ọ. Nígbà tí arákùnrin yẹn kírun tó owó náà pé èmi ní bùkátà sílẹ̀, ó sì dìde rẹ̀, ó sì lọ. Ọmọ ẹni tó gbówó kalẹ̀ wà mọ́sálásí wọn pé èmi tí mo búrókì, bàbá wa gbé adúrú owó ìfẹ́lẹ́ lófílẹ̀ tó lọ, wọn bá gbé. Nígbà tó délé, bàbá, owó tẹ gbé sí mọ́sálásí lẹ́ẹ̀kan, ẹni tẹ gbé fún kò gbé, èmi mo gbé. Bàbá ní kìí ṣe ọmọ fẹ́ bùn, àníyàn mi kìí ṣe tiẹ̀, èmi ti gbé yín náà o. Wọ́n bá kó ẹjọ́ dé wájú òjíṣẹ́ ńlá Muhammad sallam. Òjíṣẹ́ Ọlọ́run bá ní lakama akhasta wa lakama a'tayt. Ládàá tiẹ̀ gbé ọmọ rẹ ló gbé yín, kò dí ládàá rẹ lọ́wọ́, ìwọ́n tó gbé yín tiẹ̀ sì ni. Wípé òun ò ní bùkátà sí yàtọ̀ sásìkò sírú àsìkò tiwa. Wọ́n lọ bójú sí Ọlọ́run ọba, kì í ṣe pé àwọn olówó àsìkò ayé wọ́n ní ahun ní kọ̀mpléènì wọn rárá. Àwọn olówó yìí ti kó gbogbo ládàá tán. À ń kírun, wọ́n ń kírun, à ń gbàwẹ̀, wọ́n ń gbàwẹ̀, gbogbo ṣe látà ń ṣe láti wojú rere Ọlọ́run, àwọn náà ń ṣe. Ṣùgbọ́n wọ́n tún ní owó tí wọ́n ń ná, àwọn òsì lówó tá a ná. Owó yẹn wọ́n fi ń kó gbogbo ládàá ńlẹ̀ ní eré òjíṣẹ́ Ọlọ́run. Òjíṣẹ́ Ọlọ́run ni ó dá ẹ lọ́ máa ṣe adhkar, ẹ lọ́ máa ṣe subhanallah walhamdulillah wallahu akbar. Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run bá tún kọ́ wọn pé ẹ̀yin náà láwọn nǹkan míì tẹ́ fi ṣe sàárà tó yàtọ̀ sówó. Ó kọ́ wọn ní ọlọ́kan òjọ̀kan àwọn adhkar tí wọ́n lọ máa ṣe, bí ẹ bá ṣe kánú hadith yẹn nù Arba'in an-Nawawiyya. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí lọ máa ṣe, kẹrin wọn pé wọ́n jọ ń léra wọn lórí bó láti rí ojú rere Ọlọ́run ọba ni. Àwọn olówó ìròyìn bá wọn pé àwọn aláìní kan lọ bójú sí Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run bá sì kọ́ wọn pé kí wọ́n máa ṣe báyìí, kí wọ́n máa ṣe báyìí, kí wọ́n máa ṣe báyìí. Àwọn náà bá bẹ̀rẹ̀ sí ṣe. Àwọn tálákà tó padà wá pé ilé òjíṣẹ́ Ọlọ́run ní tó kọ́ wa yẹn, àwọn olówó náà tún ti gbọ́, wọn tún ti ń ṣe. Òjíṣẹ́ Ọlọ́run bá ní dhalika fadlullahi, kò sí ọgbọ́n tá a dá sí eléyìí, àwọn eléyìí ọlá Ọlọ́run ni, a sì máa pín fẹ́ni tó bá wù ní. Munafasa wọn, lílera wọn tí wọ́n ń lera wọn, kì í ṣe lórí ayé, lórí bó láṣẹ rí kíni, bó láṣẹ rí ojú rere Ọlọ́run. Nítorí náà káwa náà, amma tashabbahu illam takunu mithlahum fa inna tashabbuha bilkirami falahu. Ẹ jẹ́ ká fara jọ wọn kódà bá a lè dàbí wọn, nítorí pé fífara jọ àwọn èèyàn alápọ̀nlé, fífara jọ àwọn èèyàn alápọ̀nlé, oríire ń bẹ nínú rẹ̀. Tí èèyàn fara jọ wọn kódà bá a lè lé wọn bá, ẹ jẹ́ káwa náà ṣe àwọn iṣẹ́ tó jọ tiwọn, bí wọ́n ṣe máa ń gbìyànjú lórí pé báwo làwọn ṣe rí ojú rere Ọlọ́run ọba, pàápàá jùlọ nínú àwọn ọjọ́ 10, Àwọn ọjọ́ tí wọ́n ní ọlá yìí tí a wà nínú wọn wọ̀nyí. Bákan náà, àwọn ọjọ́ yìí, gẹ́gẹ́ bí a ṣe sọ síwájú, àwọn ọlọ́kan ọ̀jọ̀kan iṣẹ́ èyí tó bá rọ̀ yẹn lọ́rùn, ẹlòmíì Ọlọ́run fáwẹ̀ àwẹ̀ gbígbà rọ̀ lọ́rùn, ẹlòmíì Ọlọ́run fi Kùránì kíkà Ọlọ́run fi rọ̀ lọ́rùn, ẹlòmíì ntọ́lọ́run fi rọ̀ lọ́rùn wọn náà ni kó ná nínú dúkìá rẹ̀, kó ṣe sàárà. Àsìkò tí Ọlọ́run bá fi nífẹ̀ẹ́ sí àwọn ṣẹ́ dáadáa yẹn jù lọ, òun náà lásìkò táwa nù rẹ̀ yìí. Nítorí náà, ká gbìyànjú àti ṣe ọ̀pọ̀lọpọ̀ irú àwọn iṣẹ́ wọ̀nyí. Àwọn ọjọ́ mẹ́wàá yìí, nínú rẹ̀ ọjọ́ ọdún wà nínú ẹ̀. Tíyẹn ò bá gbààwẹ̀ rárá rárá, ọjọ́ kẹsàn-án tí í ṣe ọjọ́ Arọ́fà, kéèyàn gbìyànjú kéèyàn ṣe kíni, kéèyàn má jẹ́ kí àwẹ̀ ọjọ́ Arọ́fà yẹn kó bọ́ mọ́ yẹn lọ́wọ́, torí pé anda Muhammad sallallahu alayhi wa sallam ó ní yukaffiru as-sanata al-madiya wal-baqiya. Àwẹ̀ ọjọ́ kan, subhanallah, ewu ọlá Ọlọ́run ọba lórí wa. Àwẹ̀ ọjọ́ kan, Ọlọ́run ọba, òjíṣẹ́ Muhammad sallam sọ fún wa wípé yóò pa ẹ̀ṣẹ̀ ọdún 2 rẹ́, ọdún kan tó síwájú àtọdún kan tó ń bọ̀. Ẹ rí i pé gbogbo àwọn nǹkan wọ̀nyí, tí a bá dùn ní mọ́ wọn, ó rọrùn kẹ́dà dìde tó bá dijọ́ gbẹ̀ndà kìyàmọ̀ kó jẹ́ sí pé àwọn àwẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀ wọ́n kéré gidi gan, àwọn ẹ̀ṣẹ̀ dáadáa rẹ̀ wọ́n tẹ̀wọ̀n, nítorí pé àwọn kafarat, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan irun láàrin irun kan sí irun míì, kàfàrọ̀ ni ń bẹ láàrin irun kan sí irun míì. Tí yẹn bá kírun àsùbá, nígbà tó sàlùwàlá tó kírun àyílà, ó ti ṣe kàfàrọ̀ tí ń bẹ láàrin àyílà, tí ń bẹ láàrin àsùbá àti àyílà, nígbà tó sàlùwàlá tó kí, subhanallah. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, ewu gbogbo àwọn tọ́lọ́wọ́n bá ṣe fún wa ètò jẹ́ pé Ọlọ́wọ́n bá fi ń pa àwọn àṣìṣe wa rẹ́, tó bá dijọ́ gbẹ̀ndà kìyàmà, àwọn tí wọ́n fi pọ̀ jù nínú àwọn èèyàn, àwọn àwẹ̀ ẹ̀ṣẹ̀ wọn ni wọ́n tó tẹ̀wọ̀n lórí iṣẹ́ dáadáa wọn. Kọ́ lọ́n kó sọ wa. Ọjọ́ yóò mọ Arọ́fà yìí, kí a jẹ́ kí ó dájú pé a gbìyànjú láti ṣe kíni, láti gba àwẹ̀ náà, kí Ọlọ́run bá kó má ṣàṣe ní ìrọ̀rùn fún wa. Lẹ́yìn Arọ́fà, ohun tó kù náà ni ọjọ́ ọdún. Ọdún yìí kì í ṣe pé ká kàn wọ aṣọ tuntun lásán, ká lọ ìdì, ká jẹun lékè ayò, kì í sòun lọ́dún. Ntí ọdún àgbà fún wa ká jẹ, ká mu, kódà gan ká ṣeré. Ẹ̀sìn Islam gba eré ṣíṣe láàyè lásìkò ọdún yìí, lópin ìgbà tí a bá ti ṣe àwọn nǹkan tó tako ṣẹ̀ríà. Kì í ṣe táwa ní à ń sọdún nígbà tí sí màǹga ọ̀tà máa ń jọ́sìn, agbúrò rẹ̀ ń kẹ́fì. Ọlọ́run ló mọ ibi táwọn ará kẹ́fì ti rìnnà kó sí màǹga, subhanallah. Tí mùsùlùmí kan bá pè sí màǹga ní jọ́sìn, ó dá mi lójú pé àwọn èèyàn lọ máa kí ní kíkí ẹni tó kúkú fún ni pé ẹ pẹ̀lẹ́ o. Níbi tí ojú làdé nípa ẹ̀sìn, ẹ̀yìn sì tó ń ṣe léyìí, gbígbà tó kú bá kú fún yẹn bẹ́ẹ̀ ni wọ́n máa kí. Ọ wà ní à ń sọdún, àwọn kan wọ́n àpẹẹrẹ àwọn ní kíní kan connection, wọ́n lọ pè sí màgá wa. Kọ́lọ̀ kó ṣàánú fún wa, kọ́lọ̀ kó ṣàánú fún wa. Ìyẹn ìsọdún ó ti di bí ìgbà tí Ọlọ́run bá ṣe ìdẹ̀ra fún èèyàn ni, tíyẹn wá ń lo ìdẹ̀ra Ọlọ́run yẹn tíyẹn fi ń takò tọ́lọ́run, tíyẹn fi ń takò tọ́lọ́run. Ọlọ́run ṣe ní ẹ̀mà fún wa, àwọn máa fi ní ẹ̀mà yẹn, àwọn máa fi gbógun ti gbógun tọ́lọ́run. Tọ́lọ́run bá ṣe ní ẹ̀mà fẹ́ dà, ó yẹ kí ẹ̀dá kó dúpẹ́ ni. Kì í ṣe pé ní ẹ̀mà tọ́lọ́run ṣe fún yẹn yóò fi máa takò tọ́lọ́run. Àwa lọ sanwó fún eléré kó wa máa wíwù kúwì. Lópin ìgbà tí eré tá a bá ṣe, lílọ kíra ẹni, sísokun ẹbí pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo lásìkò tá à ń ṣe àwọn nǹkan wọ̀nyí, tí a bá ti ṣe nǹkan kan tó tako ẹ̀sìn, nǹkan tẹ́sìn Islam ṣe kínni, tẹ́sìn Islam gbà láàyè ni. Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì jùlọ, òun náà ni ìtọ́lọ́wọ́n bá fi ta kókó ọdún náà. Àsìkò kan ni tó yẹ kí gbogbo wa ká padà sí orí ẹ̀mí ara wa, ká bira wa léèrè.
Ṣe mọ̀ pé kò sẹ́ni kankan tí ikú máa ń fún ní notice ìgbẹ́tọ̀ ó kù 7 days ó kó ya múra? Kò sí ẹni tí ó bá kú Àkànní kó kú náà ni. Àwọn sọ pé àmọ́ sí rí lánàá o, kódà gan wọn ló kí wa kọjá ńgbà tá a fi jókòó yun, àsìkò rẹ̀ ti tónu. Ẹni tí Ọlọ́run bá wá ní kíró àwọn àsìkò yìí kó bá láyé, lẹ́yìn ìgbìyànjú tá a ṣe nínú àwọn ọjọ́ 10 yìí tá a bá ṣe kó ọjọ́ ọdún, ní tó yẹ ká rántí nínú àwọn nǹkan tó yẹ ká rántí, ká padà sí orí ẹ̀mí ara wa, ká wo ẹ̀yìn wò, kí làwọn nǹkan tá à ń ṣe, bó la ṣe ń ṣe wọn, kíyàn bíra rẹ̀ léèrè pé lọ́wọ́ báyìí, ṣé mo wà competent láti padà lọ bọ́lọ̀? Tí lílọ bá yá báyìí, ṣé ojú òní tì mí tí n bá dún wájú Ọlọ́run? Wattaqu yawman turja'una fihi ila Allah. Kápáyọ̀ ọjọ́ tí màláíkà kú yọ ẹ̀mí náà kúrò lára wa, torí pé ọjọ́ tí ẹnì kọ̀ọ̀kan nínú wa bá kú yẹn, ọjọ́ náà ni alqiyama tiẹ̀ ṣẹlẹ̀, ọjọ́ náà ni alqiyama tiẹ̀ dé. Tíyẹn bá wá wọlé èèyàn wò, tíyẹn bá wò pé ó ṣeé ṣe kójúmọ́ tíyàn tí màláíkà kú bá dé gbàrà báyìí, kíyàn wá dúpẹ́ fọlọ́run, kíyàn wá dunni mọ́ àwọn dáadáa tíyàn rí pé èèyàn ti ń ṣe bọ̀ látẹ̀yìn. Tíyàn bá rí kókù díẹ̀ káàtó, kíyàn tún àlámàrí èèyàn ṣe, kíyàn ronú sí bóòlù yóò tó ìsẹ̀mí èèyàn tí ẹ̀sìn yóò fi nípìn nínú ẹ̀. Ntí Ọlọ́run ọba fi ta kókó ọdún tá à ń ṣe nìyẹn, al-istislamu lillahi ta'ala. Ilé ìbàjẹ́ fi rí pé Nabiyullahi Ibrahim léyà tá à ń pa yẹn, láti orí Nabiyullahi Ibrahim lọ́lọ́run ọba ti ṣe tashri'u rẹ̀ fún wa. Ntọ́lọ́run ọba sì fi so tó fi ta kókó yàní ọdún tá à ń ṣe nìyẹn. Ilé ìbàjẹ́ fi rí pé àwọn tí wọ́n wà ní Hajj gan, kí ni tí wọ́n fi ń jí Ọlọ́run ọba ní pé labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik. Yẹn ni pé àwọn gbólóhùn tó fi ń hàn wípé mo jẹ́ ìpè rẹ, mo jugbájusẹ̀ sílẹ̀ fún ọ. Ìtumọ̀ ọdún nìyẹn, kí mùsùlùmí kó túbọ̀ jugbájusẹ̀ sílẹ̀ fún àwọn òfin Ọlọ́run ọba. Ẹ̀rí Ọlọ́run ọba ṣe àdánwò fún Nabiyullahi Ibrahim àti bàbá àtọ́mà, Ọlọ́run ọba dán wọn wò. Ẹ wàá wo pàápín ìdúgbàjúsẹ̀ sílẹ̀ fún Ọlọ́run ọba, ó pín rẹ̀ nu ìlì nǹkan tí Ọlọ́run ọba fi dá Nabi Ibrahim wò, torí pé ọmọ yẹn àfún ní ẹ̀bùn ọmọ náà àyàfi lẹ́yìn ìgbà tó gbódé bá. Ẹ imagine, eré ń bẹ nu hikima tí ń bẹ nínú kéèyàn tètè ṣèyàwó. Àwọn èèyàn kan bẹ tó jẹ́ sí pé tí irun funfun ò bá tí máa wù lórí wọn, bọ̀dá ni kò tí bọ̀ tán, ó dìgbà tó bá bọ̀ tó jóná. Àǹtí ni kò tí ì tí tán, ó dìgbà tó bá tí tí ò ṣe wò má. Tẹ́bá ní kí àǹtí kí ló ṣe é ṣe ẹ ẹnìkan kan ní mo ń ṣe business ni, mo busy, ṣe mọ̀ pé mi kì í jókòó, mi ò fẹ́ kọ́ kíni kan wá máa là lé mi lọ́wọ́. Subhanallah. Bọ̀dá náà tí irun fún bá ti bẹ̀rẹ̀ sí máa wù, kò ní yé tẹ̀ra rẹ̀ jẹ́. Tó bá wá fẹ́ yàwó nígbà tí ogbó ti dé, yóò wá jẹ́ sí pé nígbà tó bóyá ó kù bí ọdún 7 tí ó fi rìtáyà ló fẹ́ yàwó. Ó rìtáyà, ọmọ wà lọ́mọ ọdún 6. Sẹ́ẹ̀sì mọ̀ pé pension tírélà ni wọ́n fi ń kó àwọn pensioners l'Abuja? Pension kò sí guarantee, bóyá ìjọba tuntun wọ́n ń ṣe gbìyànjú láti mójútó, kò sí guarantee. Ọmọ sì wà lọ́mọ ọdún 6, ọmọ àkọ́bí wà lọ́mọ ọdún 6, ẹni tí wọ́n bí tẹ̀lé bóyá òun wà níbi ọmọ ọdún bíi 4, bóyá ìkan bẹ tí òun ò sẹ̀ tí máa rìn dáadáa, bóyá wà níbi ọmọ ọdún 2, òun sì ti rìtáyà torí pé ó bọ̀ dáadáa kó tó fẹ́ yàwó. Yóò wá jẹ́ sí pé ogbó ti dé, kò ságbára mọ́. Òun gangan fúnra rẹ̀ ní ìsìn ó ní bùkátà sí kẹ́nìkan máa ràn lọ́wọ́. Àwọn èèyàn kan sì ní tó bí kalẹ̀ yìí, àwọn náà ò tí kú nípò ẹni tó ní bùkátà sí kíni ìrànlọ́wọ́. Da'ufa at-talibu wal-matlubu nù. Àǹfààní ń bẹ nínú kéèyàn tètè níyàwó. Àǹfààní tí ń bẹ nínú bẹ́ẹ̀ náà ni wípé lásìkò tí Ọlọ́run bá rọ̀yàn lọ́rọ̀ pẹ̀lú dhurriya, Àsìkò tí yóò máa ṣe tẹ́rбíyà àwọn yẹn yóò ní agbára, torí pé àwọn kankan bẹ tó yẹ sí pé tí àgbà bá dé, béèyàn fẹ́ béèyàn kọ̀, yẹn gbọ́dọ̀ fi wọ́n lẹ̀ ni. Èyí ó máa wò wọ́n báyìí tí wọ́n sì ní ṣe ṣe wọn, kódà bí wọ́n wù yẹn ṣe. Ṣùgbọ́n tí lásìkò tí èèyàn bá wà lọ́dọ̀ọ́, táwọn ọmọ yẹn bá ń dàgbà, ó ní agbára láti lọ bọ̀, láti lọ kéta fún wọn, láti ṣiṣẹ́, láti wá ní tí wọ́n jẹ, ní tí wọ́n mu. Lásìkò tí ọjọ́ orí ẹ̀ ń gun orí ara wọn, tí ogbó bá dé, àwọn ọmọ yẹn náà ti dá dúró. Yóò wá jẹ́ sí pé àsìkò táwọn ọmọ yẹn nídìí ẹni tí ó ràn wọ́n lọ́wọ́ láti mójútó wọn, ẹ̀kọ́ wọn ní, iṣẹ́ kíkọ́ wọn ní, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, jíjẹ mímu wọn ní, wọ́n rẹ́ni ṣe fún wọn. Àsìkò tó ti rẹ, àsìkò tí yóò wá rẹ ẹni tó ràn wọ́n lọ́wọ́ yẹn, àwọn náà ti dá dúró, wọn lè ṣe fún un. Kì í ṣe bíi tẹni tó pẹ́ tó jẹ́ sí pé gbogbo wọn wà jọ wà lásìkò ẹni tó ní bùkátà sí ìrànlọ́wọ́, ẹnìkan kan wà nílé ìrànra wọn lọ́wọ́. Nabiyullahi Ibrahim, Ọlọ́run dán o, ogbó ti dé bá a ká tó fún ọlọ́mọ náà, a tún wá lọ rẹ̀ mí rẹ̀, ọmọ náà dàgbà lójú ayé rẹ̀. Nígbà tó ọmọ náà dàgbà tán, ogbó ti dé lásìkò tá Nabi Ibrahim fi ní bùkátà sọmọ náà jùlọ. Ọlọ́run bá ní Anabi Ibrahim, ọmọ rẹ̀ yẹn lọ dù. Inni ara fil manami anni adhbahuk. Lọ du ọmọ náà, dá dùbúlẹ̀ kó du. Subhanallah, àdánwò. Bàbá wa pe ọmọ jókòó pé tọ, ọmọ anabi lọmọ, ọmọ mọ̀tún máa ń tí bàbá rí lójú oorun, torí pé àlá àwọn anabi Ọlọ́run ọba wáhìí ni. Ọmọ ni tọ́, ẹ rí i pé bàbá ò sọ fún ọmọ nínú àyà Kùránì yẹn, bá kì í sí pé bàbá sọ pé Ọlọ́run pa mí láṣẹ pé kí n lọ du ọ. Ó ní èmi ń rí i lójú oorun ni wípé mò ń du ọ, ṣùgbọ́n ọ̀rọ̀ ti yí ọmọ. Kí lè sì tọ́ ọmọ fọ̀? Ó ní if'al ma tu'mar, ṣe tí wọ́n pọ̀. Ó ti mọ̀ pé àṣẹ ni, ṣe tí wọ́n pọ̀ láṣẹ. Èmi pẹ̀lú ògo Ọlọ́run, satajiduni insha Allahu minas sabirin, nínú àwọn onísùúrù. Àwọn méjèèjì, ẹ wo àdánwò yẹn, ọmọ èèyàn tí kìí ṣe ẹran, Ọlọ́run ní lọ dù. Àtọmọ àti bàbá wọn á jugbajùsẹ̀ sílẹ̀ fọlọ́. Ẹ jẹ́ ká imagine pé ọmọ kan ní bàbá rẹ̀ jí lónìí pé tọ̀lé á ti ń bọ̀ yìí o, mo rí lójú oorun, mo rí lójú oorun, lójú kílẹ̀ pé bàbá ojú oorun. Kò ní sunlé náà lọ́jọ́ tí wọ́n sọ fún sẹ́yìn pé ọdún ò ti dé o. Kò ní sunlé náà, wọn ò ní gbúrú rẹ̀. Sim card rẹ̀ kì í ṣe pé yóò pa fóònù lásán, yóò tún yọ sim card, yóò tún kàn. Ìgbé mi ni wọ́n rí lójú oorun pé wọ́n dù wọ́n ní ṣe ń tọ́lọ̀ ń pọ̀ láṣẹ. Subhanallah. Àti bàbá àtọ́mọ àwọn àfọwọ́ ní tàríìkù gangan bá débi pé wọ́n ní Ismail gan, torí pé bàbá náà ti dàgbà, kò ní agbára tí ó fi pọ́n ọ̀bẹ náà dáadáa. Ismail tún na bàbá náà lọ́wọ́ láti pọ́n ọ̀bẹ yẹn dáadáa, ọ̀bẹ tí wọ́n fi dú òun. Fa subhanallah. Àwa lónìí, Ọlọ́run ọba ò ní káwọn òbí wa kún ó dú wa. Kò sí nǹkan kan tó ní láti ṣe pẹ̀lú ẹ̀mí wa nínú àwọn nǹkan tọ́lọ́run ọba fi pa wá láṣẹ, ṣùgbọ́n àtúnṣe wọn kò sí nira kankan. Ìrun kíkí gan ó ní ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lára. Fífún àwọn ìyáàlì wa lẹ́tọ̀ọ́ wọn, bíbá wọn gbé pọ̀ ní ìbágbépọ̀ dáadáa, fífún àwọn ọkọ lẹ́tọ̀ọ́ wọn, bíbá wọn gbé pọ̀ ní gbogbo àwọn eléyìí, àwọn ọ̀ràn yẹn àtẹ́sìn ìṣẹ̀lẹ̀ wa lórí inú jẹ́ sí pé tá a bá mójútó wọn, ìṣẹ̀mí wo gùn régé, ayé wo da, ọ̀run ó sì tún dùn. Tún gbogbo àwọn nǹkan wọ̀nyí àti fọwọ́ ẹ̀ mú wọn. Al-istislam lillahi tabaraka wa ta'ala. Láti bẹ̀yẹn ìlọ́lọ́wọ́n bá ti ṣe tẹ̀sírí'ù kí a máa dú nínú àwọn bahimatul an'am láti fi dúpẹ́ fún Ọlọ́run Ọba, láti fi jọ́sìn fún Ọlọ́run Ọba lórí àwọn ọlọ́kan òjọ̀kan oore rẹ̀ tó ṣe fún wa, èyí tó tóbi jùlọ nínú ẹ̀ ṣíṣe wa ní mùsùlùmí. So àsìkò ní tó jẹ́ sí pé ó yẹ ká ronú sí ntí Ọlọ́run Ọba fi ṣe ìpìlẹ̀ ìbádà tá à ń ṣe yẹn. Òun náà ni qissa Nabiyullahi Ibrahim tọ́lọ́run Ọba sọ fún wa nínú Qur'an.
Jupájusẹ̀ sílẹ̀ fún Ọlọ́run Ọba, muntahal istislam. Yẹ̀wò bàbá àtọmọ, àwọn méjèèjì rara wọn lọ́wọ́ bá a ṣe fẹ́ ká wà nù. Wọ́n rara wọn lọ́wọ́ lórí ṣíṣe tọ́lọ́run. Ọmọ lè lẹ lórí nǹkan kan nípa ẹ̀sìn, a fẹ́ kí bàbá kún lọ́wọ́. Bàbá lè lẹ, a fẹ́ kọ́ ọmọ kún bàbá lọ́wọ́. Ọmọ lè mọ́ mọ̀ rárá, a fẹ́ kóbi kọ́ gbélé ẹ̀sìn ní báyìí láàṣì, kó sì tún sí lójú kòkòrò lórí ṣíṣe bẹ́ẹ̀. Satajiduni insha Allahu mina sabirin. Tí wọ́n sì pé nínú títẹ̀lé Ọlọ́run, a nílì láti ṣe kíni? A nílì láti jẹ ẹ̀mí ara wa nípa ká ṣe sùúrù. Òun ni wọ́n ń pè ní asọ́bùrù ala ta'atillah, ṣíṣe sùúrù lórí títẹ̀lé tọ́lọ́run. Torí pé èèyàn ò ní lè tẹ̀lé tọ́lọ́run àyàfi tí èèyàn bá jẹ́ oníkíni, tí èèyàn bá jẹ́ onísùúrù. Torí pé àwọn forces kan bẹ tí wọ́n ń rọ kiri ká wa, tó jẹ́ sí pé àwọn ò ní fẹ́ ká tẹ̀lé tọ́lọ́run yẹn. Torí náà, tá a bá fẹ́ wà lórí títẹ̀lé tọ́lọ́run, sùúrù gbọ́, a gbọ́dọ̀ di sùúrù mọ́ ẹrù, nítorí kí títẹ̀lé tọ́lọ́run kó lè ṣe kíni, kó lè rọrùn fún wa. Eléyìí ní ìtumọ̀ tí ó yẹ kí ó wà nínú òròrí wa lásìkò tá à ń ṣe kíni, lásìkò tá à ń sọdún. Ẹni tí àwọn ìtumọ̀ yìí bá wà nínú òròrí rẹ̀ lásìkò tí a fẹ́ du ẹran yẹn, lásìkò tá a fẹ́ du ẹran, àbí lásìkò tá à ń rìn ní àdúgbò tá a rí tí wọ́n ń du ẹran, ká máa rántí pé Nabiyullahi Ismail àti bàbá rẹ̀, Ọlọ́run ṣe, Ọlọ́run dán wọn wò bóyá wọn ó jùpá jùsẹ̀ sílẹ̀ fún Ọlọ́run, àbí wọn ó question authority Ọlọ́run pé ẹ wo pé àdánwò tó lágbára ni Nabiyullahi Ibrahim, tí kì í bá ṣe pé Ọlọ́run bá mú un dúró nínú irú ìṣesí yìí, ó rọrùn kéèyàn sọ pé Ọlọ́run ó tètè fún mi lọ́mọ, mo ti wá dàgbà, ó tún ní lọ dú ọmọ ẹ̀ mọ̀. Ṣùgbọ́n anabi Ọlọ́run tọ́lọ́run mú dúró ni, kò question authority Ọlọ́run. Bọ́lọ́run ṣe pálásẹ̀ gbàrà, bẹ́ẹ̀ náà ló lọ láti lọ mú, láti lọ fi àṣẹ yẹn ṣiṣẹ́. Ìtọ́lọ́wọ́n bá pálásẹ̀ yẹn gbàrà, bẹ́ẹ̀ náà ló lọ láti lọ fi ṣiṣẹ́. Síbẹ̀ làwa ṣe ń gba àwọn òfin Ọlọ́run lọ́pọ̀ ọgbà. Ìgbà míì gan, nǹkan míì bóyá ti kẹ́fín pé haramu ni, àwa ní ti béèrè ìdájọ́ rẹ̀. Bàbá àwọn wò pé ó ṣeé ṣe tá a bá béèrè kí wọ́n sọ pé haramu ni, àwọn àkọ́kọ́ lọ sí iná. Tá a bá wá ṣe tán, àwa máa béèrè. Ẹni tá à ń bi léèrè yẹn, àfa tá à ń bi léèrè yẹn, ibo ló wà ká tó ṣe? Àfọwọ́n ní Akhdari ni kò tọ́ fún ẹni tó ti bàlágà kó ṣe nǹkan kan àyàfi lẹ́yìn ìgbà tó bá máa kíni, tó bá mọ̀ dájọ́ Ọlọ́run ni. Ìyẹn ni pé ìdájọ́ Ọlọ́run lákọ̀ọ́kọ́ wádìí ká tó ṣe gbogbo ohun tá a bá fẹ́ ṣe. Gbogbo ìgbà tá a bá ti ń fi bẹ́ẹ̀ to ìṣẹ̀mí wa, ó túmọ̀ sí wípé ẹ̀sìn ló múmú láyà wa nù. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, àkọ́kọ́ béèrè kí ni ìdájọ́ Ọlọ́run nípa eléyìí ká tó ṣe. Kì í ṣe pé ńgbà tá a bá ṣe tán, a sọ pé mo ṣe nǹkan báyìí, mo ṣe nǹkan báyìí, mo ṣe nǹkan báyìí, kí ni ìdájọ́ rẹ̀? Àkọ́kọ́ béèrè ìdájọ́ ẹ̀ ká tó ṣe kí ni, ká tó ṣe. So ẹ rí i pé ẹni tí ìròrí yìí ń bẹ nínú ọkàn rẹ̀, tí ó sì ń gbéra rẹ̀ sí orí òṣùwọ̀n tó tọ́ wípé a ìjúpájusẹ̀ sílẹ̀ mi fún Ọlọ́run Ọba kò tó, ẹ rí i pé ìròrí yẹn yóò kó yẹn níjànú kúrò níbi kíni, kúrò níbi máa fi ọdún sẹlọ̀n. Ẹni tí ń fọdún tí fi ń sẹlọ̀n, ìntí Ọlọ́run Ọba fi ta kókó ọdún náà pátápátá kò sí lórí ẹ̀mí rẹ̀. Kò sí ntí Ọlọ́run Ọba fi ta kókó ọdún yẹn, kò sí lórí ẹ̀mí ẹ̀. Bákan náà, nínú àwọn nǹkan tí ó yẹ ká mójútó lásìkò tí à ń ṣe ọdún yìí, tí à ń rántí wípé Ọlọ́run Ọba ọdún tá à ń ṣe yìí ìfi ń rán wa létí pípàtàkì jújupájusẹ̀ sílẹ̀ fún wọn Ọlọ́run Ọba, nítorí pé òun ló ṣẹ̀dá wa, òun ló ní wa. Yìí tó bá sì fi pa wá láṣẹ, ó dọ̀ràn yẹn lórí wa ká jupájusẹ̀ sílẹ̀ fún. Nínú àwọn ẹ̀kọ́ tí ó yẹ ká mójútó pàápàá jùlọ lọ́jọ́ ọdún, òun náà ni pé a fẹ́ kéèyàn wẹ̀, kéèyàn ṣe ìmọ́tótó ara rẹ̀, kéèyàn sì wọ aṣọ tí yóò fi ṣe kíni, aṣọ tó fi dáa jùlọ nínú àwọn aṣọ rẹ̀. Bákan náà, a fẹ́ kí ní ọdún èyí tí a ń pè ní ọdún iléyá, kí èèyàn kónúró kúrò níbi jíjẹ àti mímu di ẹ̀yìn ìgbà tí a bá dé láti kíni, láti masalasi, láti Eid. Fún ẹni tí ó fẹ́ dú, tí ó fẹ́ pa iléyá tọ́lọ́run ṣe nírọ̀rùn fún láti pa ẹran, a fẹ́ kí ó jẹ́ sí pé nínú ẹran yẹn ìní nǹkan tí yóò kọ́kọ́ jẹ lẹ́yìn ìgbà tí ó bá ṣe kíni, lẹ́yìn ìgbà tí ó bá dé. Ṣùgbọ́n kì í ṣe ọ̀ranyàn ni sẹ́yìnsìn, kì í ṣe ọ̀ranyàn. Ẹ rí i pé nínú lásìkò fitr, a fẹ́ kéèyàn jẹ nǹkan kan kó tó lọ yídì. Lásìkò adha, a fẹ́ kéèyàn kó nuró kó tó ṣe kíni, àmà kó tó lọ. Ṣùgbọ́n ẹni tí ó fẹ́ pẹran yẹn, a fẹ́ kó jẹ́ sí pé ntí yóò pa yẹn, òun ni kó jẹ́ ntí yóò kọ́kọ́ jẹ. Ṣùgbọ́n téèyàn bá rí i pé ibi fẹ́ hàn yàn léèmà, kéèyàn má para rẹ̀, torí pé kì í ṣe ṣíṣe bẹ́ẹ̀, kì í ṣe kíni, kì í sọ̀nà yẹn, ṣíṣe bẹ́ẹ̀ kì í ṣe ọ̀nà yẹn. Bákan náà, ẹran pípa yìí ó ní àwọn ẹ̀kọ́ àti àwọn ààlà tó yẹ ká mójútó. Kì í ṣe títóbi ẹran náà la fẹ́ wò sẹ́yìnsìn. Àwọn ẹran kan bẹ tó jẹ́ pé wọn ò ju oṣù 6 lọ, bóyá wọn incarcerate wọn, bóyá onírú oúnjẹ kan tí wọ́n ń fún wọn, wọ́n mójútó wọn láàrin oṣù 6, wọ́n ti tóbi. Irú ẹran àgbò oṣù 6, a lè ṣe kínni, a lè pa fún léyà. Àgbò tó ti tó ọdún kan, tó ti gbé ẹnu lé ọdún kejì, màálù tó ti pọ́dún 2, ràkúnmí tó ti pọ́dún 5, gbogbo àwọn nǹkan wọ̀nyí ká gbìyànjú láti ṣe kíni, láti mójútó wọn. Bákan náà, ká má ra ẹran tó jẹ́ arọ àbí èyí tó fọ́ lójú, àbí nítorí pé ẹran kan ó tóbi ṣùgbọ́n àwọn èèyàn ò rà nítorí pé etí kan ti gé, torí náà owó rẹ̀ òun ló chíìpù. Nígbà tí wọ́n wá dọ́jà wá wò pé ẹran yìí sì tóbi, kò kàn létí kan ni, ẹ jẹ́ àrà. So ntí ò létí kan ló fẹ́ pa láti fi jọ́sìn fọ́lọ́run, ló fẹ́ pa láti fi jọ́sìn fọ́lọ́run. N tó pé ẹran tí sífà rẹ̀ tó ṣe kíni, tí sífà rẹ̀ pé, òun náà la fẹ́ ká ṣe kíni, òun la fẹ́ ká lò láti fi pa iléyá. Bákan náà, ohun tó ní láti ṣe pẹ̀lú al-khuruju ila al-eid, afẹ́kọ́ kẹrin àtobìnrin àtàwọn ọmọ kéékèèké kí wọ́n ṣe kíni, kí wọ́n jáde. Káwọn obìnrin kájẹ́ kó dájú pé àwọn obìnrin wọ́n múra dáadáa. Tẹ́ bá lọ ìdí nígbà míì, ẹ mọ̀ pé subhanallah, àwọn nǹkan tó tani Muhammad sallam sọ̀rọ̀ nípa wọn, tani sallam sọ wípé àwọn ìran kan bẹ nínú àwọn èèyàn, òjíṣẹ́ Ọlọ́run bá ní èmi ò rí wọn o, òjíṣẹ́ Ọlọ́run ò rí wọn, ṣùgbọ́n fún wa ní ìrò nípa wọn, wọ́n ní wọ́n padà wá hàn, àwa sì wọ́n rí wọn lónìí. Ẹ dé ìdí, ẹ wọ ẹlòmíràn pé ṣé mùsùlùmí náà lélẹ̀. Ẹ rí àwọn boyfriend àti girlfriend ní ìdí tí wọ́n máa dì mára wọn, tí wọ́n máa ya fọ́tò ní ìdí tá a ti wá jọ́sìn fọlọ́. Subhanallah, subhanallah. So Islam wà dà, Islam yẹn àfìgbà tó yẹ sí pé ó ń yòrò máwọn èèyàn lára. So àwọn obìnrin kó wọ́n jáde lọ sí ìdí nígbà tó ṣe kódà gan àtẹni tí kò sí nínú mara Ànábì Muhammad sallallahu ní gbogbo wọn kó wọ́n jáde, yashhadna al-khayr, wọ́n kàn ṣe in'izal fún ààyè táwọn èèyàn ti ń kírun. Ilé ló fà táwọn olùmọ̀fin ní ààyè tá a ti ń kí ìdí yẹn, òun náà ní ìdájọ́ mọ́sálásí, torí pé tí kò bá ṣe kó bá ní ìdájọ́ mọ́sálásí ni Ànábì ò bá ti ní àwọn obìnrin tí wọ́n ń ṣe nǹkan oṣù wọn kí wọ́n ṣe kíni, kí wọ́n ṣe i'tizal. Àjẹsí pé ààyè tá a ti ń kírun ní ìdájọ́ mọ́sálásí nù. Ilé làwọn olùmọ̀mí fi sọ wípé tahiyatul masjid náà, àì musalla al-eid ń bẹ́nu àwọn èèyàn tá a ti lè kí tahiyat al-masjid. Afẹ́kọ̀kìnrin àtobìnrin kí wọ́n jáde, ṣùgbọ́n àwọn obìnrin kí wọ́n má jáde nínú zina wọn. Obìnrin, ẹ̀sìn Islam bẹ́ẹ̀, ẹ̀sìn Islam ló sí obìnrin lójú kòkòrò pé kó ṣe ọ̀ṣọ́, ṣùgbọ́n ọ̀ṣọ́ obìnrin, àfẹ́ kóbìnrin wá kó wá wọ kó wá jáde nínú kámílù zina rẹ̀ kó máa rìn nígboro. Kó ṣe ọ̀ṣọ́ yẹn fáwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ láti ṣe kíni, láti rí. Tó bá fẹ́ jáde, kó lo hijab. Bí àbílẹ̀ mi sí wa wọ́n tó yìí ní wàá da style mi fa one in town ni nínú gbogbo kẹfì, kò sẹ́ni tó ná style mi, ní wàá da hijab bò, wọ́n wàá lu kinní kan fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí, wọ́n wàá pè ní borùn, wọ́n máa tanra wọn jẹ. Àwọn obìnrin wọn yìí wọ́n lọ́kọ, Ọlọ́wọ́ bí ẹ àwọn ọkọ wọn léèrè. Kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyatihi. Àwọn ọmọbìnrin tí wọn ò tí ì lọlé ọkọ, Ọlọ́wọ́ bí àwọn òbí wọn léèrè. Ọlọ́run ọba sì pa wá láṣẹ pé qu anfusakum wa ahlikum naran, ẹ ṣọ́ ara yín àtàwọn àyálì yín kù níbi ìyà náà. Kọ́lọ́run ọba kó ṣọ́ gbogbo wa. So eré ìbá tí ọ̀kan náà àwọn obìnrin fi sọ pé eré òjíṣẹ́ Ọlọ́run ọba, torí pé lọ́dọ̀ tiwọn obìnrin nígbà tó ṣe Ọlọ́run ọba pàṣẹ pé kí gbogbo obìnrin jáde, àtẹni tí ò ní irun gan, kí gbogbo wọn jáde. Wọ́n béèrè pé òjíṣẹ́ Ọlọ́run, ẹni tí ò bá ní hijab ńkọ́? Torí pé àwọn mọ̀ pé tí èèyàn ò bá ní hijab yẹn gbọ́dọ̀ ṣe kíni, Yẹn gbọ́dọ̀ jáde yàtọ̀ sáwà. Wọn pẹ́ tí yóò bá ní ìjáàbù yẹn gbọ́dọ̀ jáde. Òjíṣẹ́ Ọlọ́run bá ní ẹni tí yóò bá ní ọmọ aya rẹ̀ tó níjọ ẹyọ kan lọ kó ṣe kíni, kó yá. Ẹni tí ò ní ìyàn gan ọmọ aya rẹ̀ tó níjọ ẹyọ kan lọ kó yá, kóun náà jáde wá Eid, kóun náà wá ṣe kíni, kó wá ṣe ṣahada oore tí ó wà pẹ̀lú al'umma mùsùlùmí lásìkò tí gbogbo wọn jáde lọ sí àmà Eid. Bákan náà, nínú àwọn ntí èèyàn lè ṣe tí àǹfààní ṣíṣe bẹ́ẹ̀ bá wà, òun náà ni mukhalafatu tariq. Tí ṣíṣe bẹ́ẹ̀ bá rọrùn, kí wá ṣe pé èèyàn ó kírun ìdì tí wọ́n wà ní pé kìí sọ̀nà téèyàn gbà wá lèèyàn ó gbà lọ, èèyàn wà wọ inú gbó kan tẹ́sí òrìn rí ipe ibi náà jásádùúgbò wa torí kí n má bàa gba bí padà tọ. Èyí tí yóò bá ti la ti kéèyàn lọ fẹ̀mí wéwu lọ, ẹ̀sìn Islam wọn náà yẹn o. Sọyìn sìn wala tulku bi aydikum ila tahluka wa ahsinu inna Allaha yuhibbul muhsinin. Tí ṣíṣe bẹ́ẹ̀ bá ṣe kíni kó rọrùn, tó bá rọrùn kéèyàn ṣe, èèyàn ó gbà dáadáa pé èèyàn tẹ̀lé sunna ní Muhammad sallam. Tí kò bá rọrùn tó wú èèyàn láti ṣe, Ọlọ́run bá mà ní èèyàn, Ọlọ́run bó sìn èèyàn lẹ́sàn pé ó wú èèyàn láti ṣe. Yíyí bá ṣe pé èyí náà tí wọ́n á túmọ̀ sí pé kò sí yàtọ̀ láàrin ẹni tí ó gba gbó àtẹni tí ó gba one way, ipe mukhalafatu tariq tó ń fẹ́ ṣe wá rí pé one way níbí, àmọ́ súnà eléyìí ń ṣe, ó wà lọ dá hold up kalẹ̀ torí pé wọ́n fẹ́ ṣe mukhalafatu tariq, ó wà dí ọ̀nà àwọn tó yẹ pé ọkọ̀ yẹn lọ, ọkọ̀ ń wá lásán ni. Gbogbo eléyìí náà tí èèyàn bá ń ṣe kì í ṣẹ̀sìn ní ṣe ló bá jẹ́ sí pé ẹ̀sìn ó nídìí àgbọ́yé tó ṣe kíni tó jinlẹ̀ gidi gan, kọ́ lọ́wọ́ bá kí ó jogún àgbọ́yé fún wa. Bákan náà, nínú àwọn ọjọ́ yìí, àwọn olùmọ́ni takbirat mashru'a nínú àwọn ọjọ́ mẹ́wàá yìí gan, wọ́n làwọn ẹni ìsíwájú rere wọ́n máa ṣe takbirat: Allahu akbar, Allahu akbar, wala ilaha illallah, wallahu akbar, walillahi alhamd, àbí Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, wallahu akbar, walillahi alhamd. Àwọn síyàwó gbogbo ètò bá rọ̀ yẹn lọ́rùn láti ṣe kíni, láti ṣe láti ìsìn lọ, àfi kéèyàn máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn takbirat yẹn. Ṣùgbọ́n a fi àwọn takbirat yẹn, a fi wọ́n rinlẹ̀ láti ọjọ́ Àrọ̀fá wọ ọjọ́ ọdún wọ ọjọ́ kẹta ayyamu tashriq, ìrun alásàrì ọjọ́ kẹta lẹ́yìn ọdún, ìyẹn ọjọ́ 13 oṣù Zilhijja, a máa ṣe kíni, a máa ṣe àwọn takbirati yìí ní ọ̀pọ̀lọpọ̀ àsìkò. Bákan náà, a fẹ́ kí ẹni tí Ọlọ́run bá ṣe nírọ̀rùn fún láti lọ kí ìrun Eid yẹn, nígbà tí a bá kí ìrun Eid tán pẹ̀lú imam, a fẹ́ kí a ṣe sùúrù. Lọ́pọ̀ ọgbà táwọn yẹn bá ti kírun Eid tán, wọ́n ó fọ́n ká. A fẹ́ ká ṣe sùúrù, ká ṣe kíni, ká tẹ́tí gbọ́ khutuba tí ìmáàmù ó sọ, tí ìmáàmù ó ṣe. A dẹ̀ rí i pé ń bẹ nínú àwọn nǹkan tí àwọn àìmà gan, àwọn ìmáàmù àwọn gan náà, wọ́n ti fi ọwọ́ ẹ̀ hẹ́, wọ́n ti fi mú un lọ́pọ̀lọpọ̀ mọ́sálásí. Àfìgbà tí yẹn bá ń sọ pé ẹ kúkú ní tẹ́tí gbọ́, àbúrò wa máa sọ̀rọ̀ dálẹ̀ ṣẹ́yìnsìn. Eléyìí ló bá jẹ́ sí pé a nídìí láti pe àkíyèsí ara wa púpọ̀ lọ́pọ̀lọpọ̀ ààyè tí ó fi ń láǹfààní gidi gan ni wípé kí ìmáàmù yẹn kí ó pàṣẹ mẹ́sẹ̀gì fáwọn mùsùlùmí tí wọ́n wá látàwọn ààyè, àwọn ọ̀nà jíjìn tí wọ́n converge sójú kan náà, pàápàá jùlọ nínú àsìkò tá a wà yìí tó jẹ́ sí pé a nídìí ọ̀pọ̀lọpọ̀ pípé àkíyèsí. Ẹlòmíì kò ní wá mọ́sálásí jimá àfilẹ́ gbàgbà tó bá gbọ́ pé wọ́n ń gbé kàámà, léyìí tó túmọ̀ sí pé kò gbọ́ kútúbà nù, kò gbọ́ kútúbà nù, kò láǹfààní kàkà, kò láàyè kàkà títí ń tẹ́tí gbọ́ wàzí láyé tiẹ̀. Ìdùn yún ó lè jẹ́ sí pé òun lọ́lọ́wọ́n bó fi ṣe okùnfà ìmọ̀ ní ẹlòmíì, hidaya ẹlòmíì. So pìrì kútúbà yẹn, ó dàbí pé a fẹ́ máa gbé ọlá fún ojú kútúbà gangan fúnra rẹ̀ lọ. So n tí ẹni tí yóò sọ̀rọ̀ kí ìmáàmù tó dé tí ó sọ̀yún àti fẹ́ fi replace kútúbà. Kútúbà gangan òun ló sì yẹ ká jókòó, ká farabalẹ̀, kí a ṣe kíni, kí a tẹ́tí gbọ́. So ìmáàmù tóun náà ṣe kútúbà, òun náà ṣe yóò ṣe súẹ́súẹ́ kan bákan bákan báwọn. Kì í sì ṣe dandan kí a ṣe kíni, ká fi ó yẹ ká lo avenue yìí láti fi pass message, ká wo kí ni nǹkan tí ń da wá láàmú gẹ́gẹ́ bí al'umma lápapọ̀, láti fi pe àkíyèsí àwọn al'umma ní ààyè yẹn. Torí náà a fẹ́ kí a farabalẹ̀, kí a ṣe kíni, kí a tẹ́tí gbọ́ àmà Khutuba yẹn. Bákan náà, ẹni tí ìrun Eid tí ó dé masalasi, ó dé Eid, wọ́n ti sálámà, kí ni irú ẹni bẹ́ẹ̀ ó ṣe? Àwọn olùmọ́ni kí ó kóun náà kí yóò san ìrun Eid yẹn, yóò san padà pẹ̀lú raka méjì, raka méjì àdíyà. Kìí ṣe pé kò ní tónu Eid, kìí ṣe raka méjì tó ní takbiratu méje ní bẹ̀rẹ̀, mẹ́fà ní bẹ̀rẹ̀, márùn lẹ́lẹ́kejì rárá, yóò kí ìrun raka méjì. Ní Saudi lọ́dún kan, mo rò pé tiwa tí ó jẹ́ pé ó dìgbà tọ̀sán bá pọ́n ká tó kí ìdì ni. Mo bá ní jẹ́ ń sùn díẹ̀, àtìlẹ́yìn àsùbá ni wọ́n ń kí ìdì tiwọn lọ́dún náà lọ́hùn yìí mà. Wọ́n kí ìdì tán ni wọ́n jí mi pé nígbà tí mo jí, wọ́n bá ní kí n já lọ, kí n já lọ bó àní kí ìdì ni wọ́n ní wọ́n ti kí ìdì. Tí irun ìdì bá bọ́ mọ́yàn lọ́wọ́, èèyàn ó kí raka méjì, èèyàn ó kí irun raka méjì. Bákan náà, ń bẹnu àwọn nǹkan tí a fẹ́ kí a bára wa yọ̀, kí a kíra wa kú ọdún, at-tahniyatu bil-Eid. Bákan náà, gẹ́gẹ́ bí a ṣe sọ, wadhkurullaha fi ayyamin ma'dudat, kí ẹ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ìrántí Ọlọ́run ní àwọn ọjọ́. Àwọn olùmọ́ní ayyam ma'dudat yẹn, òun náà ni àwọn ayyamu tashriq, gẹ́gẹ́ bí àlàyé ṣe síwájú. Kí Ọlọ́run bá kí ọmọ ṣàfi wá ṣe kóńgẹ́ dáadáa ayé àti alqiyama. Eléyìí ni nǹkan tí a lè wí ní àsìkò yìí. Kí Ọlọ́run bá kí ọmọ ṣàì gbà ní ìjọsìn fún gbogbo wa. Wallahu ta'ala a'lam. Naam. Naam.
Ìbéèrè ni pé àtẹ̀yìn ṣe tẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé mọ́ṣáláṣí ìdí tó wà mọ́ṣáláṣí pé ó dà gẹ́gẹ́ bí ìdájọ́ tó wà níbi ní sọ̀rọ̀ nípa tahiyatul masjid.
Naam, naam. Naam.
Àwọn afáà sì ní pé tí ẹ̀ bá wà ní ìlú òjòkó, èèyàn gbọ́dọ̀ ní kò tọ́ súnà nígbà aláwọ̀ kan. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ẹni tí ó bá ṣe, tí ó bá paléyá náà, wọ́n ní pé èèyàn gbọ́dọ̀ sí, èèyàn gbọ́dọ̀ gé nǹkan kan, ní orí ìkànnì èèyàn gbọ́dọ̀ rí ìkànnì, èèyàn gbọ́dọ̀ bá
Naam, naam, naam. Kò ní rí kaná, kò ní fánu, kò ní gé kankan lára. Naam. Nípa ọ̀rọ̀ kan tí mo sọ fẹ́rẹ́ nípa wípé Eid onídàájọ́ masalasi, àwọn olùmọ̀fẹ́nu kò lórí wípé ìrun Eid kò ní sunnatun qabliya wala ba'diyya. Ìyẹn ni pé kò ní sunna kan, kò ní irun náfìlà kan tí èèyàn máa ń kí síwájú rẹ̀. Tí èèyàn bá kí náfìlà yẹn, tí wọ́n bá ní náfìlà kí lélẹ̀, kí èèyàn sọ pé náfìlà síwájú Eid ni. Kí èèyàn kí náfìlà lẹ́yìn rẹ̀, sọ pé náfìlà wọlé, náfìlà tí èèyàn máa ń kí lẹ́yìn Eid ni. Irun Eid ò ní. Tọ́yì. Ṣùgbọ́n tá a bá sọ pé masalasi musalla al-Eid, àyè tá a ti ń kí Eid yìí, ìdájọ́ masalasi ló ní, sáàlẹ̀ kí tahiyatul masjid. Ẹ̀rí pé tá a bá kí tahiyatul masjid, nǹkan tá a kí yẹn kì í ṣe sunna Eid ni, nǹkan kan tí ìdájọ́ tiẹ̀ dá dúró ni. Sẹ́yìnsìn, nǹkan kan tí ìdájọ́ tiẹ̀ tó dá dúró ni. Ṣùgbọ́n àwọn ẹlòmọ́fẹ́nu kò lórí pé kò sí náfìlà kan téèyàn máa ń kí pẹ̀lú ọkọ̀ náfìlà pé mo kí síwájú ká tó kí ìdì, àbí náfìlà kan téèyàn máa ń kí pẹ̀lú ọkọ̀ pé ìgbà tá a kí ìdì tán mo kí torí pa kí ìdì tán. Sẹ́yìnsìn, but raka tahiyatul masjid yẹn, á rí i pé irun kan ni tí ó ní ìdájọ́ tó dá dúró, ìgbé téèyàn bá wọ mọ́sálásí kéèyàn máa jókòó àyàfi lẹ́yìn ìgbà téèyàn bá kí raka méjì gẹ́gẹ́ bó ṣe wà nù hadith. Eléyìí ni àlàyé tí àwọn olùmọ̀ ṣe. Wallahu ta'ala a'lam. Bó tilẹ̀ jẹ́ sí pé àwọn olùmọ̀ kan bẹ táwọn sọ wípé ìrun ìyẹn ni pé ààyè tá a ti ń kí ìdì, tá a bá débẹ̀ àní kí tahiyatul masjid. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó fi rinlẹ̀ jùlọ nítorí ẹ̀rí òun náà ni wípé tí kì í bá ṣe pé ààyè tá a ti ń kí ìdì yẹn ó ní ìdájọ́ mọ́sálásí ni, ànábì kò bá ti ní káwọn tí wọ́n ní haid kó wọ́n ṣe kíni, kó wọ́n fà sẹ́yìn. Wallahu ta'ala alam. Nípa ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, náà ń bẹ́nu àwọn ẹ̀kọ́ tí ẹni tí ó fẹ́ pa ẹran tó gbọ́dọ̀ mójútó, òun náà ni pé látìgbà tí oṣù yìí ti bẹ̀rẹ̀, a fẹ́ kí ó ṣe kíni, a fẹ́ kó rí ìkànnà, a fẹ́ kí ó fánu orí tàbí irun abíyá àbí gbogbo àyè tí irun wà ní kíni, Lára rẹ̀ tó bá ní bùkátà láti ṣe bẹ́ẹ̀, a fẹ́ kó ṣe síwájú kí oṣù náà tó bẹ̀rẹ̀. Ṣùgbọ́n bóyá lápèjúwe èèyàn ti wo pé èèyàn ní paléyà sẹ́yìnsìn, nígbà tí irú bá ṣe wà ní òní yìí ń sìn tó sùn ti di mélòó nù, mẹ́fà nù tọ́yì, owó kan bá wọlé, bóyá ẹnìkan tó jẹ́ èèyàn lówó téèyàn ti sọ kàn nù pé ah, níbi gbogbo ẹsẹ̀ lè yìí kò sẹ́ lè róyún san, ó bá sanwó, èèyàn bá dà níyàn pé so láti ìgbà téèyàn ti dà níyàn yẹn, ìdájọ́ yẹn ti ṣe kíni, ló ti gun orí èèyàn. Wallahu ta'ala alam. Naam.
Assalamu alaikum.
Wa alaikum salam tó lọ.
Jazakumullahu khairan. Ẹ dákun, ǹjẹ́ ẹ̀rí wà fún gbígba àwọn ọjọ́ mẹ́sẹ̀ẹ̀sán yìí àbí mẹ́wàá yìí kéèyàn fi gbà á láwẹ̀?
Ṣé wípé ẹ̀rí tó sọ pé kẹ́ ẹ gbààwẹ̀? Kò sẹ́ẹ̀rí kan tó dájú tó sọ pé ẹ gbààwẹ̀, ṣùgbọ́n àwọn ẹni ìsíwájú rere wọn a máa gbààwẹ̀ nítorí pé àwẹ̀ ń bẹ nínú àwọn iṣẹ́ tọ́lọ́run bá fi nífẹ̀ẹ́ sí jùlọ. Yóò wá jẹ́ sí pé èèyàn ṣe iṣẹ́ kan tọ́lọ́run bá fi nífẹ̀ẹ́ sí jùlọ nínú àwọn ọjọ́ kan tó jẹ́ sí pé nínú ẹ̀ lọ́lọ́run bá fi nífẹ̀ẹ́ sí iṣẹ́ dáadáa jùlọ. Èyí ló fà tí àwọn ẹni ìsíwájú rere tí wọ́n fi máa ń sa àwẹ̀ lẹ́sà láti gbà nínú àwọn ọjọ́ yẹn náà. Naam, naam,
Nípa
naam.
àyàmù tẹ̀sí
Nípa naam.
Àyàmù tashrik.
àwọn àdúrà tí wọ́n fi máa rántí Ọlọ́run bá.
Àdúà ìyẹn ni kò
Àwọn mẹ́rin nínú ọjọ́ àwọn ọjọ́ yẹn, ẹjọ́ wo ló parí?
ẹ̀ iná náà fi sọ pé yóò parí ní alásàrí ọjọ́ kẹta, ọjọ́ kẹtàlá oṣù, alásàrí ọjọ́ kẹtàlá oṣù. So àwọn takbirat tí a sọ pẹ̀lú àwọn síyẹ̀wò wọn ọ̀tọ̀ọ̀tọ̀, Allahu akbar, Allahu akbar, àbí kó jẹ́ sí pé Allahu akbar mẹ́ta ní bẹ̀rẹ̀, ẹyọ kan, la ilaha illallahu ẹyọ kan síwájú walillahi alhamd, àbí méjì níbẹ̀rẹ̀. Àwọn síyẹ̀wò wọn pọ̀. So èyí tí Ọlọ́run bá ṣe nírọ̀rùn fún yẹn láti ṣe kíni, láti máa ṣe àwọn afgáàrù yẹn, wọ́n la fẹ́ kéèyàn ṣe kíni, kéèyàn dùn ní má. Ṣùgbọ́n yàtọ̀ sí yẹn, kò sí àdúrà kan pàtó pé àdúrà kan tí yẹn gbọ́dọ̀ máa ṣe ni. So bákan náà lẹ́mọ̀há wà nínú yẹn ni pé ìpè àkíyèsí kan tó pamọ́ ń bẹ nínú nípa gbígbà àdúrà, ń bẹ nínú àdìsí ta kà yẹn pé àwọn ọjọ́ yìí làwọn ọjọ́ tọ́lọ́run bá fi nífẹ̀ẹ́ ṣiṣẹ́ dáadáa jùlọ. Àdúrà ṣíṣe fúnra rẹ̀ náà gẹ́gẹ́ bá a ṣe mọ̀, ìbáàdà kan ní tóun náà ṣe kíni, tóun náà dá dúró. So àmà àǹfààní ni fún wa ká fi ṣe kíni, ká fi ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúà nípa àwọn bùkátà wa tó ní láti ṣe pẹ̀lú ayé, tó ní láti ṣe pẹ̀lú sẹ̀mí wa àti alkiyama. Naam, naam, wa alaikum salaam. Ìbéèrè parí inshallah.
Àpá ìbéèrè mi ni pé àgbò tó wọ́n jù ló yẹ kéèyàn rà bí nísìnyí, àgbò bí oní 100,000 kéèyàn rà, àbí kéèyàn ra dúkó 30,000 mẹ́ta kó wá fún àwọn èèyàn kó náà fi lè jẹ, àbí kó kọ́ra oní 100,000.
Àbí kó ra mẹ́ta kó fún àwọn èèyàn, kó fún àwọn ẹlòmíì. Ìyẹn ni pé wo ló fi dáa jùlọ? Mẹ́ta yòó kí ni ìròyìn wọn? Mẹ́ta yòó kí làwọn ìròyìn wọn?
Lára rẹ̀ pọ̀ tó
Ṣé kẹ́rin lè pọ̀ ni?
Ṣé mẹ́ta?
Àbí pé kéèyàn rà fún ẹgbẹ́ káwọn náà paléyà?
Wọ́n pa ẹ̀yọ̀ lára mẹ́ta yẹn. Ọkọ̀ ara ó ní 100,000 ẹ̀yọ̀ kó ní kó pa kó ní kó pa 100,000 àìkú ara 5,000 mẹ́ta kó fún àwọn èèyàn ní méjì sàrà kó wọn wá pa ẹ̀yọ̀ kan. Wípé òun ló ní.
Wallahu a'lam. Akramakallah. Kò hàn sí mi èwo ló lọ́lá jù ní méjèèjì.
Béèrè mẹ́lẹ̀.
Assalamu alaikum.
Aleykum salaam tula.
Mo rò pé táwọn ń try láti sọ ni pé ẹni tó yẹ kó ní aláìní ní ẹ̀gbẹ́. So, instead kó jẹ́ pé tó fi lọ ra èyí tó yẹ pé tọ̀ owó rẹ̀ ọ̀gá tó yẹ pé yóò rí bàbá tuntun tó nìkan ó fi gbádùn rẹ̀. So, kó wá di pé ó wá múnú owó nǹkan fi ra àwọn ẹran tó yẹ pé owó rẹ̀ tó 1,000 ó fún fáwọn èèyàn.
Ní line.
Ebi tẹ́ ẹ sọ nísìnyí pé ó yẹ ká máa ṣe
Ètò níládájú ni kéèyàn ra oní 100,000 yìí, kó tún wá ra oní 30,000 yìí, kó tún pín fáwọn yẹn. Naam, bó o pé eléyìí ní béèrè, ẹ tún ní béèrè kan.
Bí kíní kan bẹ tí máa ń ṣẹlẹ̀ ní mọ́ṣáláṣí yìí tí wọ́n ń jẹ́ tó jẹ́ pé gbogbo ọdún lẹ́yìn ìgbà tó bá ti ka útúbà, tó bá ti kírun tán, ẹ̀rí tí wọ́n yìnbọn sókè. Tó ṣé eléyìí náà ó tún wà lára ìsìn ní àbí?
Wàláhì, ìmà bóyá ń bẹ nínú ẹ̀sìn àbí kò sí nínú ẹ̀sìn. Bóyá ó lè jẹ́ àṣà, kò dá mi lójú. Ìmọ̀ bóyá ń bẹ nínú ẹ̀sìn, ìfẹ́ wí nǹkan kan lórí ẹ̀. Ẹ jẹ́ ká subject ẹ̀ to ìwádìí náà. Wallahu ta'ala alam. Gbogbo ohun tí a wí tó ṣe déédéé èròǹgbà Ọlọ́run àti sunna da Muhammad sallallahu alayhi wa sallam, kí Ọlọ́run bá kí ó san wálé san wíwí àti gbígbọ́. Ètò kù díẹ̀ kàtó, kọ́lọ́run bá kí ó ṣe àmójúkúrò fún gbogbo wa. Hadha, subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu.